Ẹ ti máa gbọ́ UTop Radio TV, internet radio tí ò gbà rẹ nìkan kan dá.
Ojúmọ́ ire mọ́ mi lónìí, ojúbà ẹni tó ṣẹ̀dá ọjọ́ o. Ìgbà òṣùpá ń rebi àti wọ̀, a ó tètè mọ̀ ojúmọ́ fẹ́ mọ́. Ojúmọ́ ire mọ́ mi lónìí.
Ọjọ́ 5 oṣù Ọ̀pẹ ọdún 2022, Mo jíire lẹ́tọ̀, ètò ni Mo jíire. Mò ń kí yín káàbọ̀ sórí ètò yìí àti sórí ìkànnì yìí, UTop Radio TV, internet radio tí ò gbà rẹ nìkan kọ́dá. Mo mà jíire o, ṣé o jíire? Ọ̀pẹ ní fẹlẹ́dùmarè, torí pé a sùn bí òkú lánàá, àtúnjí kì í ṣe wípé mímọ̀ ṣe èmi àti rẹ̀, ṣùgbọ́n ọwọ́ kan ló kúkú jí mi ló jí ọ lónìí. Ọ̀pọ̀ ni wọ́n ń wá oorun fún tí ò lè sùn, ọ̀pọ̀ ló sì sùn lánàá tí wọ́n ń bẹ̀ kó jí, ṣùgbọ́n iná ti dilẹ̀ lẹ́yìn aṣoṣojẹ. Bẹ́ẹ̀ ni àkùkọ ti kọ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọmọkùnrin. Ṣùgbọ́n lónìí, ọjọ́ 5 oṣù Ọ̀pẹ ọdún 2022 yìí ni mo fi kí yín káàbọ̀ wípé a kú oríire àsìkò àmójúbọ̀ ọjọ́ tuntun yìí o. Lónìí láṣẹ Olódùmarè, bó o ti jíire ò ní jì sọ́fìn o. Mo jíire.
Òní tó bá dọ̀la máa rí òmíràn gbà o. Ènìyàn tó kọ̀ tí ó dúpẹ́ òrè o. Bí ọlọ́ṣà ó ní lẹ́rù.
Ẹni tó kọ̀ tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Bẹ́ẹ̀ ni, àníṣe ẹni tó jí lówùrọ̀ yìí, tó wòkè tó wọlẹ̀, tó ń ronú tí ò rínú méjì rò, tó jẹ́ pé inú ohun tí kò ní òun ló ń rò, inú ohun tí kò jẹ sùn lánàá òun ló ń rò, tí kò ronú pé orí ọ̀fẹ́ kan ló jí kí n jí sí ìmọ́lẹ̀ àlàyé lónìí, kí n dúpẹ́, àti wípé ìgbà tí mo ti jí sí ìmọ́lẹ̀ àlàyé, ó túmọ̀ sí wípé Elédùmarè ní nǹkan fi mí ṣe ni, ó ní àràárẹ̀ kan fi mí dá ni. Ẹni bẹ́ẹ̀ bí ọlọ́ṣà kónilẹ́rù lọ́mọ ní, nítorí pé aláìmoore ẹ̀dá ni. Má jòyè aláìmoore o. Bàbá, mọ̀mọ́, ẹ̀gbọ́n àtàbúrò mi tí ń gbọ́ mi lórí ètò lónìí, tó ń gbọ́ ìkànnì yìí, UTop Radio TV, tó ń gbọ́ ọmọ Yorùbá jórúkọ bí òyìnbó, mo ní kó dìde kó sì dúpẹ́ lọ́wọ́ Olódùmarè wípé Olúwa ṣe é, nítorí wípé àkùkọ kò kọ lẹ́yìn rẹ̀. Mo jíire lẹ́tọ̀ pẹ̀lú ẹ̀mí ọmọ yẹn, olólùfẹ́ yín, ààyò yín, ọ̀rẹ́ yín, sọ̀rọ̀sọ̀rọ̀ yín, Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́, ohun tí ò kí ṣùgbọ́n tó mi létí pìlẹ̀tìpìlẹ̀. Èmi á máa wí pé ẹ ò ní tán kẹ́ ẹ tó tàn láṣẹ Olódùmarè. Ẹ jẹ́ máa fèyí máa kí ọ̀rẹ́ mi dáadáa, èèyàn mi, àbúrò mi dáadáa, kí mọ́ kí ìyẹn Principal School 2, ọ̀kan lára ikọ̀ Àsìdè Hot lórí Super FM. Ó ṣe mọ̀mí mọ̀ ọ́ ní ọjọ́ Sátidé tó kọjá, èmi náà wà ń bẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé nítorí ìdí kan àti ìdí kejì wọn ò lè dúró pẹ́, ṣùgbọ́n mo kí ọ kú oríire o, Principal School 2. Ìwọ náà ti ń dọkùnrin bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Láṣẹ Olódùmarè, ilé tẹ́ ẹ fẹ́ mọ yìí kò ní í dàwó láṣẹ Olódùmarè. Congratulations, mo jíire o.
Ọ̀rọ̀ tí mo sọ, ohun tí mo wí, nǹkan tí mo fẹ́, ẹ má gbàgbé. Ọ̀rọ̀ tí mo sọ, ohun tí mo wí, nǹkan tí mo fẹ́, ẹ má gbàgbé. Ẹlẹ́dàá mi.
Níbo là ń lọ lówùrọ̀ yìí lórí ètò Mojíire pẹ̀lú ọmọ yín Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọ̀kadì làǹkẹ́, lórí ìkànnì yìí, UTop Radio TV, internet radio tí ò gbàrẹ́ nìkan kan dá. Ẹ jẹ́ ń lọ sẹ́ka polówó ọjà náà, tí n bá kúrò ńbẹ̀, tí n bá padà dé, ẹ àwọn amórí lọ tààràtà sọ̀rọ̀ tí mo wá sórí ètò fún yín lónìí. Ẹ ti mọ̀ wípé òjò nìkan nígbà tí ń dún ṣàràṣàrà, bẹ́ẹ̀ ni tó bá ti balẹ̀ ńkọ́ yóò nípa. Bí o bá nídìí, obìnrin kan kì í jẹ́ kúmólú. Mú bọ̀, ẹ jẹ́ lọ polówó ọjà, tí n bá padà dé, Ohun tí a fẹ́ sọ lénìí, àwa kan sí agbami ètò yìí ní rabaji gan mo jèrè o.
UTop Radio TV, your enjoyment is our passion.
Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ padà. Ìwọ náà mọ̀ wípé bó bá ti ń gbọ́ tí instrument bá ti ń dún ní ṣẹṣẹṣẹ, tó ti ń dún ní tìtìtì, kò sí ẹni méjì tó wà lórí ẹ̀rọ agbágbé. Excellent Abiodun Adédìméjì Àdìsá ni, èyí tí gbé mọ̀ sí Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́. Sọ̀rọ̀sọ̀rọ̀ yín ẹni tẹ́lẹ̀dùmarè máa ń lò láti fi fún yín ní ìṣítí, àní sọ̀rọ̀ ṣítí, sọ̀rọ̀ ìmúlọ́kànlé fún ọ lójoojúmọ́ bó ti lọ síbi okòwò rẹ. Kí lóhun tí mo gbé wá fún ọ lónìí? Wo kì í ṣe ohun tó le tó le dáindáin, ṣùgbọ́n ohun tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ayé rẹ ni, tó sì ṣe pàtàkì. Ohun tí mo gbé sórí ètò lónìí, òun ni mo pè ní tọ́jú rẹ̀ bí àwọn tí ń tọ́jú ohun ìní rẹ̀. Tọ́jú rẹ̀ o. Ṣé o mọ̀ pé lọ́sẹ̀ tó kọjá nígbà tí mò ń dágbé lórí ètò yìí, mo sọ̀rọ̀ kan, ohun tí mo fi ṣàkórí ètò tí mo ṣe gbẹ̀yìn, òun ni ojúṣe rẹ sí ara rẹ tó ṣe pàtàkì, èyí tí mo pè ní láti máa mú inú ara ẹni dùn. Ìyẹn lójúṣe rẹ tó ṣe pàtàkì. Ṣùgbọ́n lónìí, ohun tí mo fẹ́ bá ọ sọ̀rọ̀, tí mo fẹ́ bá ọ sọ̀rọ̀ lónìí, tí wọ́n gbé fún mi lójú oorun, wọ́n ti ń tàpù mi tán, tì mí pẹ́pẹ́pẹ́ tán ní ọmọ Yorùbá ó yá gbà, wọ́n tẹ́wọ́ nígbà mo gbà á. Ìgbà tí mo ṣì wò ń kọ́, ohun tí wọ́n kọ síbẹ̀ ni wípé tọ́jú rẹ̀ bí àwọn tí ń tọ́jú ohun ìní rẹ̀. Bẹ́ẹ̀ ni, kí lóhun tí mo fẹ́ kó tọ́jú lónìí bó ti ń lọ sínú okòwò rẹ, tó ti ń lọ sí ọ̀nà rẹ? Mo mọ̀ wípé oṣù kejìlá ọdún 2022 la wà yìí, oṣù ọ̀pẹ ni, àní oṣù ọ̀pẹ. Ọ̀pọ̀lọpọ̀ a máa sáré sókè sódò, wọ́n máa wí pé ohun tí mi rí ní January, tí mi rí ní February, ó yẹ kí n lè ṣe gbogbo ẹ̀ papọ̀ nínú oṣù kejìlá. Bẹ́ẹ̀ ni, tẹ́lẹ̀dùmarè bá gbà bẹ́ẹ̀, mo mà kí ọ kú oríire. Bẹ́lẹ̀dùmarè kò bá sì gbà bẹ́ẹ̀, mo fẹ́ kó o ṣe kí ni, mo fẹ́ kí o fúnra ẹ nísinmi, kó o má lọ sáré mọ́tò kó kọlu kẹ̀kẹ́. Kí lóhun tí mo fẹ́ sọ̀lé lórí sẹ̀ tí mo pè ní pé kó o tọ́jú rẹ̀? Ohun yìí ó ṣe pàtàkì. Tí nǹkan yẹn bá bàjẹ́ tàbí tó bá bọ́ sọnù, wò ó, ayé ènìyàn bàjẹ́ nìyẹn o, ayé ènìyàn sì bọ́ sọnù pátápátá nìyẹn. Láṣẹ Olódùmarè, ayé mi àti rẹ kò ní bàjẹ́, bẹ́ẹ̀ ni kò ní bọ́ sọnù. Kí lóhun tí mo fẹ́ sọ nípa rẹ̀? Òun ni pé orúkọ ẹni. Ṣé o mọ̀ wípé Yorùbá sọ wípé orúkọ ọmọ òun nìjánu ọmọ, kọ́mọ ba lè dáràn ńkọ́ ni wọ́n ṣe ń sọ lórúkọ. Kí nítorí pé wọ́n kọ́ wọn lè dáràn nìkan, orúkọ ènìyàn òun gangan, òun ni olóyìnbó pè ní link. Link òun ló máa ń so ẹni pọ̀, òun ló máa ń so ènìyàn pọ̀ mọ́ oríire. Orúkọ ènìyàn òun ni kọ́kọ́rọ́ èyí tí ń darí ìgbésí ayé ènìyàn, òun ni kọ́kọ́rọ́ èyí tí ń ṣe atọ́nà fún ènìyàn. Nítorí náà, ènìyàn gbọ́dọ̀ gbìyànjú láti tọ́jú orúkọ yìí kó sì tún ṣe dáadáa, nítorí wípé bórúkọ bá bàjẹ́, ayé ènìyàn bàjẹ́ nìyẹn. Bórúkọ bá ti bàjẹ́, ayé ènìyàn ti bàjẹ́ nìyẹn sẹ́ẹ̀. Àní bórúkọ ènìyàn bá ti wọmi tàbí tó nù mọ́ èrò, èrò ẹni bẹ́ẹ̀ ti nù mọ́ àárín èrò ni. Tọ́jú orúkọ rẹ lónìí. Bó ti ń jáde lọ, bàbá mọ̀mọ́, ọmọléèwé yìí, ohun tó yẹ kó o máa tọ́jú òun ni wípé kó o tọ́jú orúkọ rẹ, nítorí wípé bórúkọ yìí bá bàjẹ́, wo àwọn ọmọ rẹ lè máa jìyà rẹ̀ títí títí, nítorí wípé o ò tọ́jú rẹ̀. Ṣé o ṣàgbàgbé? Bó bá sì gbàgbé, jẹ́ kí n rán ọ létí wípé orúkọ tó ń jẹ́ yìí, o mọ̀ wípé orúkọ ọ̀ràn ni. Tó bá bàjẹ́, ìwọ ò ní lè máa jẹ. Mo ti gbọ́ nípa àwọn ènìyàn tó fẹ́ lọ gbaṣẹ́, nígbà tó débi iṣẹ́, wọ́n ní kí lorúkọ rẹ̀. Nígbà tó ń wòwe ẹ̀ CV rẹ̀, ó ní pé lágbájá, ọmọ lágbájá. Nígbà tó ń wò ó, wọ́n ní ọmọ lágbájá ti bo nìwọ. Nígbà tó dárúkọ ẹ̀, báwo ló ṣe é sí lágbájá, ọmọ lágbájá? Bàbá mi tàbí àbúrò bàbá mi ní níwọ́. Nítorí náà, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ pé torí orúkọ tó jẹ́ yìí kò sí interview mọ́, ó yá gbaṣẹ́ tààràtààrà. Bẹ́ẹ̀ ni mo sì tún ti gbọ́ ẹlòmíràn èyí tí wọ́n wò pé ẹ lágbájá, àtọ̀dọ̀ lágbájá nìwọ ti wá, wò ó, mú ẹ wá, múlẹ̀, máa lọ, a ó máa kàn sí ẹ. Dèní ohun àmà tí ì rí, wọn tí ì rí ibìkan gbé wọ̀. Kí lóhun tó fà á? Torí wípé orúkọ wọn bàjẹ́. Ẹni bá máa ga láyé, ó gbọ́dọ̀ mọ bá ti ń tọ́jú orúkọ rẹ̀. Ẹni bá máa jẹ́ ènìyàn láyé, ó.
Ó gbọ́dọ̀ káràmásìkí orúkọ rẹ̀, ó gbọ́dọ̀ tọ́jú orúkọ rẹ̀ dáadáa, ó sì gbọ́dọ̀ lè gbìyànjú àti máa tún orúkọ rẹ̀ ṣe. Má ṣe ohun tí ó borúkọ ẹbí rẹ̀ jẹ́ lónìí o. Ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, wọ́n ní kí n sọ fún ọ sẹ́ẹ̀ wípé má ṣe ohun tó máa borúkọ rẹ jẹ́. Má torí pé o fẹ́ jèrè, má torí pé o fẹ́ jẹ́ èèyàn, kó wá ṣe ohun tí ó borúkọ rẹ jẹ́. Rántí àbò ti gbàgbé ènìyàn kan, ọ̀rẹ́ wa kan lókè ọ̀hún tí wọ́n sọ wípé ọkùnrin kan kú sínú ilé ìtura rẹ̀. Ǹjẹ́ o ti gbàgbé? Mọ̀ pé o gbàgbé, o gbọ́ irú èèyàn bẹ́ẹ̀ tí nígbà tí mo travel, tí mo ń lọ sí ìrìn àjò, nígbà tí mo débi tí ilé ìtura yẹn wà, kí á pa wọ́n ti change orúkọ yẹn, wọ́n ti yí orúkọ yẹn padà, torí pé kí ni orúkọ yẹn ó ti bàjẹ́, wọn ò tọ́jú rẹ̀, wọn ò káràmásìkí rẹ̀ dáadáa, wọ́n sáré pààrọ̀ rẹ̀ torí pé wọ́n lè wọlé. Àwọn kan tí wọ́n ti mọ̀, tí wọ́n ti mọ̀ bẹ̀rí, wọ́n lè yábẹ́ ò gbọ́. Ṣùgbọ́n àwọn tí ò mọ̀, wọ́n á ṣe kí ni? Torí pé orúkọ yẹn ti yí padà. Ṣùgbọ́n tán bá tún gbọ́ pé ah, bó ló fẹ́ lọ níbi ibẹ̀ yẹn, torí orúkọ tó yí padà, wọ́n máa forúkọ tuntun bo orúkọ burúkú mọ́lẹ̀ mà ní. Ayé ni tọ̀hún ta ni. Torí náà ni wọ́n ṣe ní kí n sọ fún ọ lórí ètò lónìí, lórí ètò yìí, wípé bó ti ń jáde lọ, bó ti lọ síbi okòwò rẹ, má ṣe ohun tí ó borúkọ rẹ jẹ́ lónìí o. Bàbá, mọ̀mọ́, mo ní kó o tọ́jú orúkọ rẹ. Torúkọ ènìyàn bá bàjẹ́, ayé ènìyàn ti bàjẹ́ nìyẹn o. Torí náà, bó ti ń lọ síbi okòwò, tó ti lọ síbi iṣẹ́ rẹ, tọ́jú orúkọ rẹ o, tún orúkọ rẹ ṣe o. Láṣẹ Olódùmarè, ayé rẹ ò ní bàjẹ́. Mo sọ yìí, mo dúró náà o lórí ètò Mojíire. Mojíire lètò pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, ààyò yín, Excellent Triple A, ọmọ Yorùbá àjórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́. Ìkànnì tẹ́ ti ń gbọ́ mi yìí, UTop Radio TV ní internet radio èyí tí kò gbàrà ẹnikẹ́ni dá. Ẹ wo, mò ń bọ̀ ná. UTop Radio TV, your enjoyment is our passion. Ẹ jẹ́ máa fàsìkò yíyá ilé àwọn ènìyàn mi, kì í máa kanlẹ̀kùn lé wọn pé ṣé o jíire, torí ìjọba àkókò yìí. Mo jíire o. Mọ́mí Williams, ṣe é jíire?
Bàbá ẹ kú ojúmọ́, Ọlọ́run mi.
Mrs Onanuga Àdùfẹ́ Pepe Rempe of Super.
Ẹ kú ojúmọ́, Ọlọ́run mi ẹ.
Akínyẹmí Tolúlọpẹ́, ọkọ ìyàwó tuntun tuntun.
Ẹ̀jí mi sáyé, mo dúpẹ́ pé ẹ̀jí mi sáyé.
Victor Okumoye tí gbogbo wa mọ̀ sí Ìsókò Ìjẹ̀bú.
Bàbá ẹ kú ojúmọ́, bàbá ẹ kú ojúmọ́, Ọlọ́run mi ẹ.
Ọmọ Akin.
Ẹ kú òwúrọ̀. Bàbá ẹ kú ojúmọ́, Ọlọ́run mi.
Adésínà Owóyẹmí.
Ojúmọ́ rẹ.
Ṣe jíire?
Sáyé, mo dúpẹ́ pé ẹ̀jí
Elijah ọmọ Ọlábàmíjì, olùṣọ́ àgùntàn dáadáa, ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì, alábàárìn tó dùn tó dùn bá rìn.
mo ṣe mú.
Ṣó jíire? Mo jíire lẹ́tọ̀ yìí. Ọmọlúàbí, olótú ìròyìn Super FM, ṣó jíire o? Venerable Òkútùbọ̀, ṣe jíire? Olúfẹlá.
Kan pa kò pa kan wò kan yé ẹni tó ní.
Gbogbo ẹ̀yin ènìyàn mi ní diaspora.
Ọlọ́run mi.
Àrísìn Túnjí, ṣòjíire?
Ojí kan olùkan pa bàbá kò tún pa kan ó tún wò kan yé ìwà Inú wa.
Mo jíire lẹ́tọ̀ yìí. Fún ìpolówó àti ìkéde lórí ètò yìí, ẹ pè mí sórí aago mi 08164227860 tàbí 09157564995.
Ojúmọ́.
Mo jíire o, mo jíire lẹ́tọ̀. Ìpàdé wa ó tún di lọ́la láṣẹ Olódùmarè. Má gbàgbé ohun tí mo bá sọ lónìí pé má ṣe ohun tí ó borúkọ rẹ jẹ́ o, torí pé orúkọ ọmọ òun nìjánu ọmọ. Ó dìgbà o.
Ojúmọ́ rẹ nìyẹn.
Ẹ ti máa gbọ́ UTop Radio TV, internet radio tí ò gbà ẹ nìkankan dá. UTop Radio TV, your enjoyment is our passion.